إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ lọ́dọ̀ ní fún Ànábì wa Muhammad. Ọba tí a dúpẹ́ fún òun náà lọ́ba tí ó ní ẹ̀mí wa lọ́dọ̀, tí ó ń pa wá tó sì ń jí wa ní ilẹ̀ tó mọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jí, wọ́n jí pẹ̀lú àlàáfíà tí wọn ò mórí àlàáfíà ní fọlọ́hún. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn jí, wọ́n jí pẹ̀lú àìlálàáfíà táwọn àwọn mọ orí àlàáfíà lọ́wọ́lọ́wọ́. Àwọn míì jí sílé dòtó, bẹ́ẹ̀ làwọn míì wọ́n jí sálì kìyàmà. Àwa jí sáyé, adúpẹ́ fọlọ́hún, atọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad. Kọ́lọ́hún wọlá pé adúpẹ́ Ọlọ́run oore àlàáfíà, Ọlọ́run má ṣe ìṣàlékún ẹ̀ fún wa, àtijẹ́ àti mú wa Ọlọ́run má jẹ́ ó nira, àlùbáríkà wa Ọlọ́run má ṣe àjẹ́ ó pọ̀ jù báyìí lọ. A kí gbogbo àwọn tí ń wò wá ránṣẹ́ láti ilé, tí wọ́n fi àkókò wọn lẹ̀, tí wọ́n fi ń gbọ́rọ̀ Ọlọ́run. A kí wọn, abẹ́ Ọlọ́run fún yín, Ọlọ́run dákun má ṣe àjẹ́ ó da fẹ́nìkọ̀ọ̀kan yín. Àwa kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń jẹ́ ẹ máa rí wa wò, a kí wọn, kọ́lọ́run kó fàlùbáríkà síṣẹ́ ìṣe wọn, ọlá títóbi ànábì ní ọ̀dọ̀ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ti lọ láwọn òkú, Ọlọ́run má ṣe jẹ́ kálíkìyámà ó dá fún wọn. Àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé Aláṣẹ́tò Thani, Ọlọ́run jẹ́ kálíkìyámà ó dá fún wọn. Al-Khalifa Ahmad Al-Fatih, Ọlọ́run jẹ́ kálíkìyámà ó dá fún wọn, títí fi dórí àwọn bàbá tí wọ́n bí àwa náà, Sheikh Al-Mufassir Al-Kabir Abdulrazak Yusuf Lajara, Ọlọ́run dákun má ṣe jẹ́ kálíkìyámà ó dá fún wọn. Fi kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ nínú ọgbà Markaz, Ọlọ́run jẹ́ kálíkìyámà ó dá fún wọn. Gbogbo àwọn tí wọ́n wá kù fún wa láyé lónìí, látòrí àwọn bàbá wa al-Ustaz Dr. Abdulhamid Alao, ẹ̀mí ọlá wọn Ọlọ́run jẹ́ ogun ọgbà Markaz náà, kọ́lọ́n kó fún wọn darí bó ṣe fún àwọn bàbá wa, bó ṣe fún wọn darí, ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àlùfáà tí ń ṣiṣẹ́ ní ọgbà náà, abẹ́ Ọlọ́run fún wọn. Gbogbo àwọn ọmọlẹ́kí ó ti ń bẹ ń bẹ, ìṣọ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn. Àwa ṣàdúrà fún àwọn dọ́kítọ́rù wa, mùsùlùmí wa nínú ọgbà tá a wà yìí, Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣàlékún àláfíà wọn, alọ́ àbọ̀ wọn, kọ́lọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa máa ṣọ́ wọn lọ, kó máa ṣọ́ wọn bọ̀, ọlá títóbi ànábì rẹ lọ́dọ̀ Ọlọ́run. Àwa ṣàdúrà fáwọn ọmọ ìyá wa tọ́lọ́run fi ṣe kòńgẹ́ iléeṣẹ́ yìí, àwọn bàbá wa Alhaji Musa, àwọn bàbá wa Abdulrazak, iṣẹ́ ṣe wọn, àti gbogbo àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, bàbá wa Saifu náà, Ọlọ́run jẹ́ kíyámà ó dá fún àwọn ọmọ rẹ̀, Ọlọ́run jẹ́ yóò dá fún wọn, àlùbáríkà wọn Ọlọ́run jẹ́ ó pọ̀, rírí ṣe wọn Ọlọ́run mọ́ dáadé yìí, ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Náà máa wá kíra wa lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ wa lónìí, a kíra wa kákò palẹ̀mọ́ Ramadan, kọ́lọ̀ mọ́ṣẹ́ jẹ́ ó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa pẹ̀lú àlàáfíà, káràrìsì kí fi gbà á. Mẹ́ta náà làdúrà Ramadan àbí mẹ́rin, ká ṣàdúrà pé kó bá wa láyé, kó bá wa láàyè. Ẹlẹ́kejì òun náà làdúrà àlàáfíà tá a fi lè rí iṣẹ́ náà ṣe. Ẹlẹ́kẹta òun náà láòsì kí tá a fi rí gbà, ọwọ́ tá a máa ná, tá a máa lò, tá a fi máa jẹ, tá a máa mú, kọ́lọ́n ṣe ń rọrùn fún wa. Ẹlẹ́kẹrin òun náà ní pé gbogbo iṣẹ́ náà tá a bá ṣe é, kọ́lọ́n kó ṣe é látẹ̀wọ́gbà, ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ramadan náà tí ń fẹ́ wọlé, òun la wá láti wá pàkíyèsí ara wa lórí báwo ló ti yá ṣe pẹ̀lú Ramadan. Òun la wá pàkíyèsí ara wa fún ń bọ̀ ń bọ̀. Àwọn bàbá Yorùbá wọ́n ní ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́, torí tó bá dé ká lè rí mú. Torí bí ṣe ń bọ̀ yìí, bí èèyàn ò bá dé àwọn dé, tó bá wọlé èèyàn lè má rí mú, ó lè rí mú kó má rí gbà dáadáa. Àmọ́ torí ká lè rí mú dáadáa, ká bẹ̀rẹ̀ dáadáa, ká sì parí ẹ̀ dáadáa náà la fi ń sọ̀rọ̀ Ọlọ́run fúnra wa lórí ẹ̀, a fi ń pera wa sákìyèsí.
Àkọlé ọ̀rọ̀ wa láàárọ̀ yìí ó dá lé orí ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó sọ wípé àṣìyàmù jónà, àwẹ̀ gàgá ló jẹ́ fẹ́ni tí ń gbà á, ìdáàbòbò ló jẹ́ fẹ́ni tí ń gbà á. Bọ́bá wá jẹ́ ìdáàbòbò, ẹni tí ń gbà á gbọ́dọ̀ wá ṣàkíyèsí ara rẹ̀ níbi àwọn àfàálù mahdura alasọ́ìm. Fẹ́ni tí ń gbàwẹ̀, ó gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn ṣe wo ni ó báwẹ̀ mu, àwọn ọ̀rọ̀ wo ni ó báwẹ̀ mu, àwọn ìrìn wo ni ó báwẹ̀ mu, tó gbọ́dọ̀ ṣàkíyèsí ara rẹ̀ lára ẹ̀, tí ó fi já sí wípé bánàbí ṣe pé àwẹ̀ wípé àṣìyàmù jónà, àwẹ̀ a máa dí gàgà burú, a máa dí gàgà ìwà tí ó da fẹ́ni tí ń gbà, tí ó fi lè ṣe déédéé gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad bó ṣe sọ ló fa sábàbí la fi wá sọ̀rọ̀ lórí ẹ̀. Torí pé àwẹ̀, ẹni fẹ́ gbàwẹ̀, àkọ́kọ́ ni pé ó gbọ́dọ̀ mọ iṣẹ́ wo làwẹ̀ fẹ́ ṣe lára tòun. Mo fẹ́ gbàwẹ̀, iṣẹ́ wo làwẹ̀ fẹ́ ṣe lára mi? Tí n bá mọ iṣẹ́ táwẹ̀ fẹ́ ṣe lára mi, ń lè mọ báwo ní ti gbà. Ẹ mọ gbogbo ohun téèyàn bá mọ iyì rẹ̀, yóò mọ báwo ni ó ti ṣe. Àmọ́ téèyàn bá mọ iyì ẹ̀, yóò ṣe lọ́lọ́yọ̀bọ̀yọ̀ kọ́mọba rí bẹ́ẹ̀. La gbọ́dọ̀ fi mọ̀ wípé àwẹ̀ tó dé yìí, wàsọ́ọ̀mù haqqan, n ti ń jẹ́ àwẹ̀ lódodo, huwa a'zam madrasatin tarbawiyatin tuzakki nafsa. Àwẹ̀ yìí ilé ẹ̀kọ́ kan ní tó jẹ́ ilé ẹ̀kọ́ ọgbà ńlá kan tó já sí wípé bàbá ti bó bá ti wọlé ta kó sínú ẹ̀, yóò máa ṣe kíni, yóò máa tọ́ni sójú ọ̀nà Ọlọ́run. Ẹ̀ńtà àwẹ̀ wá ṣe nìní, yóò máa wá fọ ẹ̀mí, yóò máa fọ ọmọ wa tutahhirul qalb. Bẹ́ẹ̀ náà ọkàn tí ó gbé ẹ̀mí ró, yóò fọ ọkàn mọ́. Má gbàgbé pé Ànábì wa Muhammad ti sọ fún wa wípé bá ṣe ẹran kan bẹ lára tó bá da, gbogbo ara ti da, bó bá bàjẹ́, gbogbo ara ló bàjẹ́. Ó sì sọ fún wa pé ọkàn ni àwẹ̀ ẹnì, bó bá dé báyìí, yóò fọ ọkàn tó ti dọ̀tí, yóò fọ ọmọ. Àmọ́ nígbà tọkàn nì náà bá palẹ̀ mọ́ pé òun fẹ́ mọ́ náà ni ó fi fọ ọmọ. Wa tuqawwimu suluka. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀ tí ń bọ̀ yìí, ìwọ tó fẹ́ gbà, ọ gbọ́dọ̀ mọ̀ wípé àwẹ̀ yìí ó fẹ́ wá tún àwọn ìwà tí ọ̀dà tí ń bẹ lára rẹ, ó fẹ́ wá tún ṣe, ó fẹ́ gbé ẹrú, ó fẹ́ tọ́ ẹ sọ́nà lórí àwọn ìwà tó da ẹ̀rí. Watanmil fadaila. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀ ń tí ń ṣe lára òun náà ni wípé kó ṣàgbéga àwọn ìwà ọlá, ìwà àlùbáríkà tí ń bẹ lára. Wọ́tùnà kí rọ̀záìl, gbogbo àwọn àìṣedéédé, àwọn àwà tí ó da, ọ̀rọ̀ tí ó da, ìrìn tí ó da tí mùsùlùmí rìn, báwo ẹni bá ti wọlé kó wá gbọ̀n dànù. Ó gbọ́dọ̀ mọ̀ pé àwọn iṣẹ́ olówó iyebíye táwọn ẹ fẹ́ ṣe lára rẹ̀ nù ni. Wa kullu dhalika wa akthar minhu yantawi tatal ibarati nabawiyya. Gbogbo àwọn tí mo kà yìí àtàwọn nǹkan míì tó jù bẹ́ẹ̀ lọ táwọn ẹ fẹ́ wá ṣe lára ẹni tí ń gbà á ń bẹ lábẹ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ó kójọ lábẹ́ ọ̀rọ̀ kan tí ń jẹ́ àkọọ́lé wáàsí wa lónìí, òun náà ni àṣìyàmù jonnatun. Òun náà ni wípé ààwẹ̀ ìdáàbòbò ló fẹ́ jẹ́ fẹ́ni tí ń gbà á, ń bẹ lábẹ́ ọ̀rọ̀ ni ń tó tóbi tó pọ̀ lọ́rọ̀ ní kójọ. Ẹ ààwẹ̀ khailun lil abdi ankuli fasad. Ààwẹ̀ wá dí gàgà, ó wá ṣe ìdáàbòbò fẹ́rú tí ń gbà á níbi gbogbo aburú, níbi gbogbo ìbàjẹ́. Wàwíkọ́ lahu min kulli qabihin. Ààwẹ̀ bá ti dé, tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbà á, ó mọ̀ pé júnà tún ní lóòótọ́, gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad bó ṣe pé yóò ṣe kí ni, yóò dáàbò bò ẹ́ nípa gbogbo àwọn ìwà tí ó da, ọ̀rọ̀ tí ó da. Ààwẹ̀ yóò dáàbò bò ẹ́. Wa mutahhirun lahu min kulli khabith. Ààwẹ̀ bákan náà tó bá ti dé, tó bá ti ń gbà á, gbogbo àwọn ìwà ẹ̀gbin, iṣẹ́ ẹ̀gbin tí ń bẹ lára rẹ, ààwẹ̀ yóò gbọ̀n kó. Àwọn iṣẹ́ táwẹ̀ ń ṣe lára èèyàn nù ni lànà bíbí sọ wípé àsùyàmù junna, ààwẹ̀ gbígbà A máa dí gàgá, a máa dí gàgá gbogbo aburú. Tó téèyàn bá ń bẹnú àwẹ̀, ìwọ náà ọmọ palẹ̀ mọ́, torí o ti gbọ́ gbogbo òfin, o ti mọ ohun tọ́lọ́run ọba fẹ́, ọmọ wa palẹ̀ mọ́ báwo ló ṣe ní kọlù ọ̀kan nínú àwọn tí Ọlọ́run ọba ò fẹ́, nínú àwọn tánàbí wa Muhammad tí ò fẹ́. Lọ́fà sábàbí qad wasafahu nabiyyu sallallahu alayhi wa sallam, anábì ìròyìn àwẹ̀ nífi ń sọ lè làádàb fẹ́ni tó já sí wípé wọn táwẹ̀ ń ṣe tánàbí sọ lára ẹni tí ó tó kó fẹ́yàwó tí ò níyàwó nílé, tó sì já sí wípé yóò mọ̀ ní ànví ìgbénú tí máa ń gbé ni, tí ń gbé ọkùnrin tí fi ń rí obìnrin, tóbìnrin fi ń wù láti súnmọ́. Bẹ́ẹ̀ ni ìgbénú tí máa ń gbé obìnrin bọ́ bá rọ́kùnrin tí fi ń wù láti súnmọ́. Àṣé àwẹ̀ nípa tí máa ń ṣe, máa ń kọ ìbàjẹ́ fún yàn, kò ní lè jẹ́ ó ṣe ṣìnà. Ló fi já sí pé ànábì sọ, ó fi ń ṣe wáàsí fẹ́ni tí kò níyàwó. Ànábì ní idha lam yajid ẹlẹ́ni, ẹni tá ń pè ní adab, òun náà lẹni tó já sí pé lam yajid sabila ila nikahil halal, kò lówó, kò lọ́nà tó lè gbà fẹ́yàwó lójú ọ̀nà Ìsìláàmù gidi, kò sì fẹ́ ṣe ṣìnà. Ànábì wa ọwá ń sọ fún ànábì wa ní yá ma'ashara shabab, mo pe gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́tí tó láti fẹ́yàwó, àmọ́ àsìkò gbà yín àìlówó jẹ́ kẹ́ ẹ lè fẹ́yàwó. Ànábì ní mínísítà tọ́ aminkum lè bá ata, gbogbo ẹni bá lágbára láàrin yín láti fẹ́yàwó, ẹ fẹ́yàwó. Ọlágbára, olówó, onílé tó lè fobìnrin sí, onóúnjẹ tó lè fobìnrin, bọ́ bá bímọ olówó tó lè fi tọ́. Ànábì ní irú eléyìí kó fẹ́yàwó. Ó wá ní wa man lam yastati, ẹni tí ó ti di apágbọ̀n, yàní ó ti di ẹni tó já sí pé ó lè fẹ́yàwó, kò wá lówó lọ́wọ́ tí ó fi fẹ́yàwó. Ànábì ní fa alayhi bisawm, irú eléyìí n tó lè ṣe tí òfin ní kó sínú ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ni wípé kó máa gbàwẹ̀. Fa innahu lahu wìjà. Ànábì ní àwẹ̀ ẹni tí bá ti ń gbà, àwẹ̀ ẹni ni ó máa di lọ́wọ́ kó má lè ṣe ṣìnà. Àwẹ̀ ẹni ni ó máa di lọ́wọ́ kó má lè ṣe ṣìnà. Lànàbí fi sọ wípé àṣìyàmù, àwẹ̀ tẹ́rìnì, junnatun, ìmọ̀ ń dáàbò bò yẹn ní níbi àti hùwà tí ọ̀dà ntàwẹ̀ ń ṣe nìní. Bimana himayatun wa hajizun min alfahsha'i walfujur. Ọba tí ń bẹ nínú àwẹ̀, àwẹ̀ ó di ẹ lọ́wọ́ kọ́, torí pé àwọn ntàwẹ̀ fẹ́, ó fẹ́ dí gàgá ẹ̀ fún ẹni. Àwọn nǹkan kan ní tó jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ tí ì jẹ́ kéèyàn rí ládàá àwẹ̀, nítorí pé báwẹ̀ bá dí gàgá ẹ láti hùwà ẹ̀ṣẹ̀, tó dí gàgá ẹ láti ṣe ntọ́lọ́hun ọ̀fẹ́, ó dí gàgá ẹ débi pé ntọ́lọ́hun fẹ́ ló ń ṣe, mọ̀ pé lẹ́yìn rẹ̀ ó ti yege, ó dí gàgá ẹ fún ná, ó sì dí gàgá ẹ níbi pé kò lè rálì jẹ́ náà wọ̀. Àwẹ̀ ẹnì yóò máa jẹ́ ìdí gàgá fẹ́ni tí bá ń gbà á níbi àti hùwà tí ọ̀dà, àti ṣe ṣìnà, àti sọ̀rọ̀ tí ò dá ni, àti jẹ́rìí èké, àti purọ́, àti ṣe jàǹbá, gbogbo àwọn tí máa ń bàwẹ̀ jẹ́, àwẹ̀ máa ń díyàn lọ́wọ́ kọ́ láti ṣe ni. Kó sì tó díyàn lọ́wọ́ kọ́, ẹni tó gbà á gangan òun náà ló gbọ́dọ̀ gbìyànjú, yóò kó ẹ̀mí ara rẹ̀, yóò kó níjànú tí òfin ní lọ di àwọn ohun tí àwẹ̀ fẹ́. Wọ́sọ́ọ̀mù, àwẹ̀ tẹ́rìnì, junnatun, gẹ́gẹ́ bí mo ṣe wí, bimana asitra min su'il khulqi, àwẹ̀ ìmọ̀ ń dí gàgá ẹni tí ń gbà á níbi àti máa hùwà tí ò dá. Gbígbé ẹni tí ń gbàwẹ̀ ò gbọ́dọ̀ jalè, ẹni tí ń gbàwẹ̀ ò gbọ́dọ̀ ṣe ṣìnà, ò gbọ́dọ̀ purọ́. Gbogbo àwọn nǹkan nì àwẹ̀ a máa dí gàgá èèyàn látara rẹ̀, yóò máa wá kọ́yàn wal-luzumul waqar. Àwẹ̀ kò ẹ báwo lára èèyàn ti ń ṣe wọ̀ pẹ̀lú Ọlọ́run, bí wọ́n ti ń farabalẹ̀ níwájú Ọlọ́run, wa makarimul ahlak. Àwẹ̀ wá láti wá kọ́ ẹ níwà tó dáa. Ló fi já sí pé Ànábì wa Muhammad ó fi ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní asiyamu junnatun, àwẹ̀ tẹ́ rí yìí gàgá ló jẹ́, ìdí gàgá ló jẹ́ fẹ́ni tí ń gbà níbi àti hùwà burú.
Ànábì wa ní bọ́ bá ti wá gbàwẹ̀, ẹni bá gbàwẹ̀, fala yarfath, ẹni bá ń bẹnú àwẹ̀ kò gbọ́dọ̀ ṣe ṣìnà. Ṣìnà ọ̀pọ̀ eríṣiríṣi ọ̀nà lèèyàn gbà ṣe ṣìnà. Ṣìnà ojú ń bẹ, kéèyàn máa bẹnú àwẹ̀ kó máa fi ojú fi wòwò kíwò, ó ń ṣe ṣìnà ojú. Bẹ́ẹ̀ ni ṣìnà etí ń bẹ, kó ọmọ bẹnú àwẹ̀ kó jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn tí ń sọ̀rọ̀ ṣìnà, tí ń sọ̀rọ̀ bàjẹ́ lẹ́nu, kí wọn náà sì jókòó kó ọmọ bẹnú àwẹ̀ kó ọmọ gbọ́. Yọ́ mọ̀ díládà àwẹ̀ rẹ, yọ́ mọ̀ dínkù, kò ní lè jẹ́ júnà fún ẹ mọ́, kò ní jẹ́ ìdígàgá fún ẹ mọ́. Lọ́lọ́wọ́n bá bá lékè ọlá fi sọ fún ẹ pé bó bá ń bẹ láwùjọ kan tó já sí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ọ̀dà ni, dìde kó láwùjọ ni, dìde kó láwùjọ ni, nítorí pé àwùjọ tó ń bẹ ni àwùjọ àwọn alábòsí ni, ó dìde kó ń bẹ. Ṣìnà etí ń bẹ, ṣìnà ojú ń bẹ, ṣìnà ẹ̀mí kéèyàn máa fọkàn kó fi máa rò ó ń bẹ. Ló fi já sí pé ànábì ní oríkèéríkèé ara kọ̀ọ̀kan ni ó gbẹ̀san rẹ̀ níbi ṣìnà ṣíṣe. Kálukú ni ó gbẹ̀san. Ojú tó wò yóò gbẹ̀san pé òun wò, etí tó gbọ́ yóò gbẹ̀san pé òun gbọ́, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ tó rìn lọ́bẹ̀ yóò gbẹ̀san pé ó rìn lọ́bẹ̀, ọwọ́ tó ṣe é, ọwọ́ tó fi kàn án, òun náà ó gbẹ̀san. Lànà ìsọ pé tó bá ti wá ń bẹnu àwẹ̀, lára àkọ́kọ́ ẹni tó jẹ́wà ẹ̀ṣẹ̀ tí máa ń ba àwẹ̀ jẹ́, òun ni kéèyàn ṣe ṣìnà nú àwẹ̀. Yóò ba àwẹ̀ jẹ́, èyí ló lágbára jù. Ó ṣe ṣìnà gẹ́gẹ́ bó ṣe já sí pé kọkùnrin àtobìnrin kí wọ́n dàpọ̀, àmọ́ wá jókòó òun sọ̀rọ̀ ṣìnà lẹ́nu, yóò bàwẹ̀ jẹ́. Àbí kó wá jókòó ìwọ pẹ̀lú ìyàwó rẹ̀, a rí pé ẹlẹ́tọ̀ọ́ ẹni lóòótọ́, àmọ́ tòun ti bó ti jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ẹni, ó lójú ohun tí ọ̀rọ̀ tẹ́ lè jọ sọ pẹ̀lú ara yín nígbà tó bá ń bẹ nínú àwẹ̀, tóun náà sì ń bẹ nínú àwẹ̀. Àbí kó wá kíyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀ kó máa wá fọwọ́ pa á lára, kóun náà máa fọwọ́ pa á lára nínú àwẹ̀. Gbogbo ẹ̀ ní ń bẹ lábẹ́ rọ́fà tànàbí kọ̀, tí ń bẹ lábẹ́ ẹni tó já sí pé yóò mọ̀ bàwẹ̀ jẹ́. Anábì ní wàlá yajal. Elékejì òun náà ni wípé ẹni tí ń gbàwẹ̀ kó mọ́ hùwà aláìmọ̀kan pẹ̀lú àwẹ̀ tí ń gbà, mọ́ hùwà àìmọ̀kan pẹ̀lú àwẹ̀ tí ń gbà. Ó gbọ́dọ̀ jẹ́ni tó mọ̀ nípa àwẹ̀ tó ń gbà. Ẹ̀rí má kọjá yìí lára àwẹ̀ rẹ, àwọn tẹjọ́ ń bẹ, má kọjá yìí lára wọn. Wa inni mru'u qatalahu aw shatamahu. Anábì ní bọ́bá wa ń bẹnu àwẹ̀, bẹ́ẹ̀ nìkan bá wá bú ẹ, àbó bá ọjà, ó bú ẹ, àbó bá ọjà, anábì ní faliyakul inni sa'im, èmi tó ń bú tàbó ń bájà mí ní bú ẹ, omi ní bẹ́ẹ̀ jà, nítorí kí? Nítorí pé aláwẹ̀ ni mí. Inni sa'im, inni sa'im. Anábì ní kó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì. Wallazi nafsi biyadihi, anábì ní mo fi Ọlọ́run ọba tẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra. Anábì ní lákùlùfù fami sa'im atyabu indallahi, òórùn ẹnu aláwẹ̀ ó dùn lọ́dọ̀ Ọlọ́run, ó ládùn lọ́dọ̀ Ọlọ́run ọba, min rihil miski, ju òórùn láfíńdà almiski lọ. Òórùn aláwẹ̀ ọ̀sá ní máa yanu lásán, ṣé bí nǹkan kan ló fẹ́ máa jáde lẹ́nu rẹ̀, ohun tó fẹ́ jáde lẹ́nu rẹ̀ ní ó máa jáde dáadáa, lóòrùn ẹnu rẹ̀ ó fi dùn mọ́ Ọlọ́run. Gbọ́ mi dáadáa, tó bá ń bẹnu àwẹ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ tó dáa, tó ń ṣàdíkìrì, òun sọ̀rọ̀ tó dáa, lóòrùn tí ń jáde lẹ́nu rẹ̀ yóò fi máa dùn sọ́lọ́run. Àwọn tó bá ń bẹnu àwẹ̀ tó ń sọ̀rọ̀ tí ó dáa, òun ṣépè, òun búyàn, òun sọ̀rọ̀ èèyàn láì dáa, òun sọ̀rọ̀ ẹ̀yìn, gbogbo àwọn nǹkan nì tó bá ń sọ nínú àwẹ̀, bó ti lè wù kó òórùn ẹnu rẹ̀ kó dùn tó, kò ní dáa lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nítorí pé irú ẹni tí ẹnu rẹ̀, òórùn ẹnu rẹ̀ yóò dùn mẹ́mí Ọlọ́run, òun lẹni tó já sí pé yatruk ta'amahu wa sharabahu wa shahwatahu min ajli. Ó fi àìjẹun lọ́sàn-án àwẹ̀, ó fi ilẹ̀, kò jẹun lọ́sàn-án, bẹ́ẹ̀ ni kò mumi lọ́sàn-án, ó fi ilẹ̀ nítorí èmi Ọlọ́run ni, ebi ń pa, àmọ́ torí pé èmi Ọlọ́run ọba pàṣẹ, ó tẹ̀ láṣẹ èmi Ọlọ́run, kò jẹun lọ́sàn-án àwẹ̀, ó tẹ̀ láṣẹ èmi Ọlọ́run, kò mumi lọ́sàn-án àwẹ̀, wa shahwatahu, ó wù láti bóbìnrin ẹ̀ ṣeré nú àwẹ̀, Ó wù láti bóbìnrin ẹ̀ lájọṣepọ̀ nínú àwẹ̀, àmọ́ láà pé mo kọ́ ọ́, mo ṣe é léèwọ̀, ó fi ìfẹ́ ẹnu ara rẹ̀ ó fi í lẹ̀, ó fi tẹ̀lé ìfẹ́ ẹnu èmi Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni bá fi ìfẹ́ ẹnu ara rẹ̀ lẹ̀ tó fi tẹ̀lé ìfẹ́ ẹnu Ọlọ́run, ó ti jèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní bó bá ti wá rí bẹ́ẹ̀, àsìyámù lí àwẹ̀, èmi Ọlọ́run ọba ni mo ní, èmi ni mo mẹni tí ń gbàwẹ̀, wa ana ajzi bihi, èmi náà ní sì san aláwẹ̀ lẹ́san àwẹ̀ tó gbà, torí èmi mo mọ báwo ló ti paramọ́ tó fẹ́mi Ọlọ́run, èmi ni mo mọ báwo ló ti ṣọ́ra rẹ̀ tó fẹ́mi Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò ó, tẹ́jọ́ ń bẹ láyé, kò sẹ́ni tó mọ̀ bó ti ṣe tó, kò sẹ́ni tó mọ̀ bó ti tọ́jú àwẹ̀ rẹ̀ tó, èmi Ọlọ́run ni mo mọ̀. Anábì òdúró nínú ọ̀rọ̀ rẹ̀ míì tí Abu Huraira tó gbà wá fún wa, anábì ń sọ wípé laysa siyam min al-akil wa shurb. Anábì ní kì í ṣe wípé n tí ń jáwẹ̀ nìkan òun náà ní kó kẹnuró níbi oúnjẹ nìkan, kó kẹnuró níbi mímu nìkan, kì í ṣe òun nìkan láwẹ̀. N tí ń jáwẹ̀ innama siyamu mina lagiwi wa rafath, òun náà ni kó kẹnuró níbi ìmọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀fẹ̀, mọ̀ ṣẹ̀fẹ̀ nínú àwẹ̀, mọ̀ sọ̀rọ̀ ẹ̀fẹ̀ nínú àwẹ̀, ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ tó já sí pé o ò ní ládàá kan tó gbà níbẹ̀, àyàfi tí ó bá tún lékún ìyà fún ẹ. Kí ló kí àǹfààní wo ní bẹ fún ẹ níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn? Báwẹ̀ ò bá tẹ̀ síná, kó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn nígbà táwẹ̀ ò bá sí, kò ṣàǹfààní fún ẹ, yóò kó yà jẹ ni, yóò kó bẹ́ẹ̀ lójú ọ̀nà Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni kó ṣọ́ ẹnu rẹ, òun ni yóò mú ẹ jẹ́jẹ́ pé ààwẹ̀ jóná ó wá láti wá dáàbò bò ẹ́ níbi àwọn àwà tí ò dáa. Ànábì ní tí ń jáwẹ̀ òun náà ni kó ṣọ́ra níbi ọ̀rọ̀kọ́rọ̀ sísọ, irọ́. Tá a bá ń sọ̀rọ̀ lágìwù, òun purọ́, òun jẹ́rìí èké, òun fẹnu ààrẹ, ẹnu ara rẹ, ahọ́n rẹ, òfin tó hòhò lára ọmọ ìyá rẹ nínú àwẹ̀. Ẹnu tiẹ̀, ojú tiẹ̀ náà ní rí gbogbo àìdá aláìdá lẹ́nu rẹ̀ sì ń sọ. Ìwọ náà sì láìdá. Wọn bàbá Yorùbá wọ́n ní ọ̀bẹ̀rẹ̀ tí ń wò dí ọ̀bẹ̀rẹ̀, ọ̀bẹ̀rẹ̀ ń wò dí ọ̀bẹ̀rẹ̀, ọmọ aráyé ń wò dí ara wọn. Ìwọ ń ráṣìírí ẹnìkan nítorí pé ọkọjúmọ́ àwọn kan kọjúmọ́ ọ̀ náà lẹ́yìn tí wọ́n ń ráṣìírí ẹ̀, wọ́n sọ àṣírí tiẹ̀, ó sì wá já sí pàṣírí aláṣírí ni wọ́n wá òun rán nínú àwẹ̀. Bẹ́ẹ̀ ni òun náà ànábì ní ìnáma siyam mina lagwi wa rafath. Bọ́ bá kẹnu ró, òun kò tó kó abẹ́ rẹ ró nínú àwẹ̀, abẹ́ rẹ ṣàkíyèsí ẹ̀, má fi ṣe ìbáṣepọ̀ láàrin ìwọ pẹ̀lú ìyàwó rẹ dípò ẹlòmíì tí ìṣẹ̀lẹ̀ tọ̀ ẹ̀, torí tó bá ti ṣe àwẹ̀ ti bàjẹ́. Báwẹ̀ rẹ bá wá bàjẹ́, yóò ṣòro fún ọ, nítorí pé lẹ́yìn ìgbà tó o bá lè láṣẹ àjọṣepọ̀ nínú àwẹ̀ lọ́sàn gangan, ó ti di pé ó gbàwẹ̀ oṣù 2 àtijọ́ kan. Ẹ̀rí, ó gbàwẹ̀ oṣù 2 àtijọ́ kan, àwẹ̀ ọjọ́ kan lásán ò tí ì lágbára láti gbà. Anábì ní fa in sábàkà ahadun, bẹ́ẹ̀ nìkan bá wá bú ọ nígbà tó ń gbàwẹ̀ lọ́wọ́, wọ́n bú ọ, ó lè rí èèyàn tí ó bú ẹ, ó lè rí èèyàn tí yóò ṣàìdá sí ẹ nínú àwẹ̀. Ìwọ ni kò fi hàn pé mùsùlùmí gidi ní aláwẹ̀ ni, ìwọ ni kò fi hàn pé aláwẹ̀ ni. Bọ́ bá fi hàn wípé aláwẹ̀ ni ẹ, aw jahila alayk, àbí ó ṣàìmọ̀ sí ẹ, ó gọ̀ sí ẹ, fakul inni sa'im, inni sa'im, ìwọ ni kò sọ fún pé aláwẹ̀ ni mí o, aláwẹ̀ ni mí, bó ṣe gọ̀ sí mi, mi ò ní gọ̀ sí ẹ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. A lọ, a tún padà wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó kí yín lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Anábìwa Muhammad, wa qawluhu fala rafas arafas, gẹ́gẹ́ bá ti ń sọ fúnra wa, òun náà ni huwal kalamul fahish, òun náà ni kí èèyàn máa sọ̀rọ̀ bàjẹ́. Ẹ sì rí i pé nǹkan ni àwa èèyàn á fẹ́ràn rẹ̀, ẹnu fẹ́ láti máa sọ̀rọ̀ bàjẹ́, ẹnu ọ̀fẹ́ nǹkan kan bí kì í bá ṣe wípé kó máa fi ẹnu rẹ̀ kó fi máa tú hòhò oníhòhò. Ẹnu fẹ́ràn ìsọkísọ ọ̀rọ̀ tí ò dáa. Lẹ́ẹ̀fi rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àtànábìwa Muhammad lórí ẹ̀, òun náà ni wípé ẹ yé sọ̀rọ̀ bàjẹ́ lẹ́nu, ẹ yé sọ. Bó ṣe já sí wípé ànábì ń kìlọ̀ fún yín pé kẹ́ ẹ yé sọ̀rọ̀ bàjẹ́, bẹ́ẹ̀ náà ní tún sọ fún yín pé ẹ má jókòó níbi tí wọ́n ti ń sọ, ẹ má fetí gbọ́, torí pé ìmọ̀ fetí ìmọ̀ sọ yóò máa ba ìgbàgbọ́ ẹni tí ń sọ, yóò máa bàjẹ́. Ìmọ̀ gbọ́ bákan náà yóò máa dọ̀tí etí ẹni tí ń gbọ́, yóò sì máa bàgbàgbọ́ rẹ̀ jẹ́. Ló fi já sí pé n tá ń pè bẹ́ẹ̀, òun náà ní kéèyàn máa sọ ọ̀rọ̀ ìbàjẹ́ lẹ́nu. Ọ̀rọ̀ ìbàjẹ́ ó pọ̀, ó yẹ ẹ̀yìn náà tá a bá fẹ́ wọnú ẹ̀, àkókò ò ní gbà wá ká sọ̀rọ̀ bàjẹ́ lórí ọ̀rọ̀ obìnrin, àbí ká sọ̀rọ̀ bàjẹ́ lórí ọ̀rọ̀ ara wa, ká bà ara wa jẹ́. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ tí ń jẹ́ bàjẹ́. Wàyótlak, àmọ́ nígbà míì a máa ń lò ó alal ifda'i bil jima'i wal mubashara. Òun náà ni èyí tó gbogbo jù, tó gbajúmọ̀ jù, òun náà ni ká máa sọ̀rọ̀ bàjẹ́ lára obìnrin níbi ọ̀rọ̀ àjọṣepọ̀ láàrin obìnrin nínú àwẹ̀. Ó jẹ́ nǹkan kan tí Ọlọ́run ò fẹ́, tànàbí Muhammad ò fẹ́. Fẹ́ni tó bá gbàwẹ̀ kò gbọ́dọ̀ sọ. Kọ́ ọmọ wa sọ̀rọ̀ tó já sí pé aláwẹ̀ tí ń bẹlẹ́gbẹ́ rẹ̀ bá ń gbọ́, yóò máa jí àǹví, yóò máa jí kalẹ̀ fún kódà ànábì ò fẹ́. Izan èyí jẹ́ oyè ẹ pé inna sawmal makbul, àwẹ̀ tí Ọlọ́run ọba fẹ́ gbà haqqan, huwa sawmul jawarihi anil athami, òun náà ni àwẹ̀ gbogbo eríkèéríkèé ara. Kì í ṣe pẹ́nu nìkan ló fẹ́ gbàwẹ̀. Lára ara ọ̀rọ̀ ànábì tí mo kà fún ọ lẹ́ẹ̀kan, ànábì jẹ́ oyè ẹ wípé ààwẹ̀ kì í ṣe pé mo kẹ́nu ró níbi oúnjẹ, mo kẹ́nu ró níbi omi mímu nìkan. N tí ń jáwẹ̀ òun náà ni sawmul jawari, òun ni pé gbogbo ara rẹ, oríkèéríkèé ara rẹ, ẹnu, etí, ojú, ó ti mú rẹ, ọwọ́ rẹ, ẹsẹ̀ rẹ, gbogbo wọn wọ́n gbọ́dọ̀ gbàwẹ̀. Ọkàn rẹ gan òun náà láti gbàwẹ̀. Ẹ̀rí wal-lisanu anil kadhib, ahọ́n rẹ ó gbọ́dọ̀ gbàwẹ̀ níbi pé kó má purọ́. Má purọ́ nínú àwẹ̀, òpùrọ́ nìyẹn tẹ́lẹ̀. Àwẹ̀ ló dé yìí, ó ti súnmọ́, Ọlọ́run jẹ́ ó bá ẹ dáadáa, ó yá gbìyànjú láti fi rọ́lẹ̀ káwẹ̀ ó tó dé. Èmi máa ń sọ wípé ilé ẹ̀kọ́ rọmọdọ́ọ̀nù tá a máa ń wọ̀ lọ́dún kọ̀ọ̀kan ni, ó ti tó láti yí gbogbo àwọn àbàjẹ́ tí ń bẹ lára wa, ó ti tó láti yípo fẹ́ni tó bá fẹ́ yípo. Torí pé n tó ń ṣe lọ́lọ́wọ́n ọba ní kò fílẹ̀ láàrin oṣù kan. Ẹ wo ẹni tí ń mutí kò ní mutí nígbà tí rọmọdọ́ọ̀nà bá dé, ẹni tí ń mu sìgá kò ní mu sìgá nígbà tí rọmọdọ́ọ̀nà bá wọlé, ẹni tí ń jalè òun náà sá kò jalè nígbà tí rọmọdọ́ọ̀nà wọlé fóṣù kan, ẹni ń ṣe ṣìnà ó fi ṣìnà lẹ̀ nígbà tí rọmọdọ́ọ̀nà wọlé fóṣù kan. Gbogbo ẹni tí ń ba tèèyàn jẹ́ kò ba tèèyàn jẹ́ mọ́. Àwọn tí ń fò lóru gan wọn ò fò lóru nítorí rọmọdọ́ọ̀nà. Gbogbo àwọn nǹkan ni a kó gbogbo ẹ̀, a kó kalẹ̀, a wá kòtò a kó sí nígbà tí rọmọdọ́ọ̀nà dé fóṣù kan. Oṣù kan ní ti tó fún ẹ láti pé tí rọmọdọ́ọ̀nà bá lọ mọ́ dédé ẹ̀ mọ́. Ìwọ tó ń purọ́ tí rọmọdọ́ọ̀nà dé tó fi rọ́lẹ̀ tó pa, kí ló dé tó lè filẹ̀ fún gbogbo ayé? Ọ gbọ́dọ̀ filẹ̀ wal-lisanu anil kadhibi, kò fi ahọ́n rẹ̀ lẹ̀ níbi àti máa purọ́ nígbà tí rọmọdọ́ọ̀nà bá wọlé. Irọ́ nìkan kọ́, níbi àti máa ṣèké nígbà tí rọmọdọ́ọ̀nà bá wọlé. Torí pé gbogbo àwọn nǹkan ni àwọn tí máa ń bàwẹ̀ jẹ́ ni tí bá ń bẹ lára àwẹ̀. Bọ́ bá gbàwẹ̀ kò ní lè jẹ́jẹ́ pé àṣìyàmù junnatun, àwẹ̀ wá láti wá dáàbò bo ẹni tó gbà á. Bọ́ bá ti dáàbò bo ẹ, yóò mú ẹ tẹ̀ lọ́lọ́run. Bọ́ bá ti tẹ̀ lọ́lọ́run, ó ti wà lìjẹ́nà. Àmọ́ nígbà tó o bá ti lè jìnnà sáwọn kinní yìí, ọ̀rọ̀ rẹ ò lè rí gẹ́gẹ́ bá Nàbí wa Muhammad bó ṣe rí. Ó gbọ́dọ̀ gbìyànjú wàlfóṣù wàlbátìní àni tọ́hámì wà ṣòrb. Ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣọ́ inú rẹ níbi gbogbo wọ́n tó ọmọ ń jí oúnjẹ jẹ, tó ọmọ ń jí omi mu nínú àwẹ̀.
Ìwà tí ọ̀dà ló ń wù. Ọmọ pé o rò pé ó ń ṣe èèyàn kan ni, wàláhì ó ń ṣe rẹ̀ ni, ó ṣe èèyàn kan, ààrẹ òun náà ló ń ṣe. Gbogbo ẹni bá ń bẹ nínú àwẹ̀, wàlà yasahab, aláwẹ̀ kì í máa kígbe, kì í pariwo. Yẹni aláwẹ̀ ohun rẹ̀ ò gbọ́dọ̀ máa lò kejì, kó máa wá kígbe, kó máa pariwo nínú àwẹ̀. Wàlà yagilu, bẹ́ẹ̀ náà láláwẹ̀ yìí kọjá ààyè rẹ̀ ní ò ní mú nǹkan nílé koko, tó wàá mú nílé koko títí ó wá kọjá àlà lẹ́nu tó mú nílé koko ni. Wàlà yagdab, bẹ́ẹ̀ náà láláwẹ̀ ò gbọ́dọ̀ bínú. Èèyàn bínú nígbà tí wọ́n ń bẹnu àwẹ̀. Gbogbo àwọn nǹkan ni, torí pé tó o bá bínú ó ṣìwàhù, tó o bá ṣìwàhù àwẹ̀ ó bàjẹ́. Orípa náà Muhammad ó fẹ́ràn gan ló fi ní ká sọ gbogbo àwọn nǹkan yìí fún ẹ kó gbọ́, kó lè tètè mọ̀ báwo ló ti ṣe gbà káwẹ̀ ó tó wọlé. Wàlà yanti kaziban, aláwẹ̀ yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ àti sọ́lẹ̀ kan. Wàlà yakul dúra, bẹ́ẹ̀ náà ni aláwẹ̀ kì í ṣèké, kì í gbọ́ yìí sọ yìí, kì í jẹ́rìí èké. Wàlá yukhlifu wa'dan, bẹ́ẹ̀ náà ni aláwẹ̀ máa ń ṣíkà àdéhùn ni. Àdéhùn tó o bá ṣe, gbogbo àwọn tó ti ṣàdéhùn fún nísìnyí wípé táwẹ̀ bá dé, ń fún yín lówó, ń fún yín ní ìrẹsì, ń fún yín ní gàrí, gbogbo ohun tó ṣe ládéhùn fún wọn táwẹ̀ ó fi rọrùn fún wọn láti gbà á, ẹ̀tọ́ ni fún ẹ láti ṣíkà ẹ̀. Torí pé gbogbo ẹni tí bá ń bẹnú àwẹ̀ ìmọ̀ ń ṣíkà àdéhùn ni, kì í yapa àdéhùn. Wala yuakhir àmàlà, ẹni tí ń bẹnú àwẹ̀ kì í lọ́ṣẹ́ lára, torí pé inú àwẹ̀ àsìkò iṣẹ́ ni, àsìkò tó gbàwẹ̀ ó gbàwẹ̀ ó tún ṣe ìbádà. Ẹ mọ̀ rí pé inú àwẹ̀ tẹ̀fsírì ń bẹ, àwọn ó lọ tẹ̀fsírì bọ́ bá lọ́sàn-án àwẹ̀, bọ́ bá lọ tẹ̀fsírì tìláwà ń bẹ, ó ṣe tìláwà. Gbogbo àwọn nǹkan ni ló lè mọ́ ṣe ní ó kọ́ dí gbogbo àwọn tánàbí sọ yìí ní òní lè jẹ́ orí ṣe, torí pé bọ́ bá ń bẹ níbi tó ti ń ṣe tìláwà Alukurani níwọ nìkan, ibo ló ti fẹ́ sọ̀sọ́kísọ? Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ gidi ni, kì í ṣe sọkísọ ọ̀rọ̀. Bọ́ bá ń kà tó ń gbọ́ ọmọ gbalada. Bọ́ bá jókòó níbi tí wọ́n ti ń ṣe tafsiri, ọmọ gbọ́ túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ọmọ pè é sákìyèsí síbi tọ́lọ́run ọba ń fẹ́. Ọlọ́gbọ́ tafsiri, ó tún kó ń bẹ́ẹ̀, ó jókòó àdíkìrí, ó ń ṣe díkìrí nínú àwẹ̀. Gbogbo ìgbà tó bá ń ṣe àwọn nǹkan nì, ìgbà wo ló fẹ́ rántí àti sọ̀rọ̀ Ọlọ́run? Ìgbà wo ló fẹ́ ráyè àti jẹ́rìí èké? Ìgbà wo ló fẹ́ ráyè àti ìrìn lọ bí tí ọ̀dà? Gbogbo àwọn nǹkan nì ń bẹ nú àwẹ̀ ló fi já sí pé nú àwẹ̀ báwẹ̀ bá ti dé, ó gbọ́dọ̀ gbìyànjú má lọ àkókò kan, má bà àkókò kan jẹ́. Oṣù kan ní, oṣù kan lásìkò tá a wà yìí tí wàá dọ̀sẹ̀ méjì, torí pé oṣù kan náà nísìnyí máa wò ó, yóò wọlé nísìnyí, yóò sì lọ lẹ́ẹ̀kan náà. Àwọn èyí tí ń wọlé, àwọn èyí tí ń dé látijọ́ yìí, ìgbà wo ni Ṣàbánu dé nísìnyí, ó ti fẹ́ tán. Oṣù kan tá à ń sọ yìí, má wò ó lásìkò tó pọ̀ kó wá fi lọ́ṣẹ́ lára ń bẹ́ẹ̀. Bal qawluhu dhikirun, ẹni bá ń bẹ nínú àwẹ̀, gbogbo ọ̀rọ̀ tí ọmọ sọ báyìí àdìkìrì ni. Náà mo fi ń sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ìgbà tọ́lọ́hun sọ pé òórùn ẹnu aláwẹ̀ ó dùn lọ́dọ̀ tòun ju láfíńdà, òórùn láfíńdà almiski lọ. Irú òórùn wo ni? Ṣẹ́ni tí ń fẹnu ẹ̀ sọ́sọ́ kí sọ ni? Là, òórùn ẹni tó já sí pé ń bẹ nínú àwẹ̀, bí ti ń bẹ nínú àwẹ̀ ni ẹnu rẹ̀ ń fi ń ṣe díkìrì, ń fi ń porí Ọlọ́run, la ilaha illallah, subhanallah, walhamdulillah, gbogbo èyí tó mọ̀ lásìkiri, gbogbo ẹ̀ ní ṣe nínú àwẹ̀, ń ṣe tìláwà alukur'ani, ó sì ń ṣe dáadáa. Irú eléyìí òun ni òórùn ẹnu rẹ̀ ó dùn lọ́dọ̀ Ọlọ́run ju láfíńdà almiski lọ. Àmọ́ àwọn tó ń bẹnu àwẹ̀ tó já sí pé ìrégbè, ìranù, ìrágbá náà ló ń fẹnu ara rẹ̀ ló fi ń sọ, ló fi ń rán mọ̀pẹ́nu rẹ̀ ò dùn mọ́ Ọlọ́run, òórùn ẹnu rẹ̀ kò dùn mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wàsọ́mtùhù fíkírùn, báláwẹ̀ bá dákẹ́ tí ó sọ̀rọ̀, ìdákẹ́jẹ́jẹ́ ó gbọ́dọ̀ máa jẹ́ ìrònú sọ̀rọ̀ Ọlọ́run, la ilaha illallah. Ìdákẹ́jẹ́jẹ́ rẹ̀ nígbà tó ń bẹnu àwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ìdákẹ́jẹ́jẹ́ tí fi ń ronú sọ̀rọ̀ Ọlọ́run, tí ń ronú sámì Ọlọ́run, ń ronú sáwọn nǹkan dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí tí ń ronú sáwọn nǹkan dáadáa lọ́dọ̀ Ọlọ́run, ó ti ń bẹnu àwọn yatafakkaruna, àwọn tó yá sí pé wọ́n ń ronú fi khalqillah, wọ́n ń ronú sí àwọn ẹ̀dá Ọlọ́run, wọ́n ń ronú sáwọn bọ́ Ọlọ́run dá nǹkan báyìí, Ọlọ́run dá nǹkan báyìí, Ọlọ́run dá nǹkan báyìí, ah, Ọlọ́run tóbi. Àwọn tí wọ́n ń ronú sáwọn nǹkan bẹ́ẹ̀, ó ti ń bẹ nínú wọn. Wa inna waqta sa'im, La anfasu wa agla. Àkókò aláwẹ̀ ó wọ́n, àkókò kan ni tó wọ́n kí mọ̀rẹ̀ aláre oṣù kan náà mọ́ fi ṣeré. Gbogbo àwọn tí ànábì ń lé ẹ jìnnà sí yìí, tí súnà ń lé ẹ jìnnà sí yìí, gbìyànjú kó jìnnà sí. Gbogbo àwọn tí wọ́n ní kó súnmọ́ nínú àwẹ̀, gbìyànjú kó súnmọ́. Mọ̀rẹ̀ àsìkò láre, nítorí pé àsìkò Ramadan yìí àsìkò kan ni tó wọ́n, ó wọ́n, ó pọ̀. Min an yunfak fi hadhihi al-mulikat, ó wọ́n tayọ kéèyàn wà mọ̀ ná kó ajá sí pé Ramadan ó dé, oṣù ọlá, oṣù kẹ́, oṣù gẹ̀, oṣù dùnú, oṣù àlùbáríkà yóò wá dé, tó ajá sí pé dídé oṣù ni yóò wá dé sọ́dọ̀ rẹ, yóò ajá sí pé ìránkúran lọ́mọ rán, ìṣekúṣe lọ́mọ ṣe, ọ̀rọ̀kọ́rọ̀ lọ́mọ sọ, ìwọ ló tún mọ kó fìtínà báwọn èèyàn nínú Ramadan. Ìwọ mùsùlùmí, orí pé ọ̀ páyà Ọlọ́run, tọ́lọ́run sì jẹ́ ó yé ẹ wípé mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kùtìbà aleikum siyam, mo sọ àwẹ̀ Ramadana, mo sọ́dọ̀ ọ̀rọ̀ yàn lé yín lórí, kàmá kùtìbà alal ladhina min qablikum, gẹ́gẹ́ bí mo ti ṣe lọ́rọ̀ yàn fáwọn tí wọ́n ṣáájú yín. Èyí fi yí ọ pé ìwọ kọ́ làkọ́kọ́ ẹni tó fẹ́ gbàwẹ̀. Àwọn kan ti gbà á ṣáájú ọ, àwọn kan wọn ẹjọ́ ń gbà á lákòókò tí wọ́n ń gbà, nígbà tí wọ́n àtàwọn ò bá sí láyé mọ́, àwọn kan ó tún mọ̀ gbà. Ọlọ́run ní mo ṣe bẹ́ẹ̀ la'allakum tattaqun, nítorí kẹ́ ẹ bá lè páyà èmi Ọlọ́run náà ni mo ṣe ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ lè jogún páyà Ọlọ́run. Torí pé àwẹ̀ nígbà tó bá dé, tó paramọ́ níbẹ̀, tó sáfọ́ Ọlọ́run níbẹ̀, tó sáfòfin Ọlọ́run níbẹ̀, tó jìnnà sí gbogbo ohun tọ́lọ́run ò fẹ́ níbẹ̀, ó rí i pé takuwa láyẹ yóò máa gùn kèsì, yóò máa gùn, ìgbàgbọ́ ẹ yóò máa lékún, yóò máa lékún, yóò máa lékún. Ìntànàbí ń fẹ́ nìyí. Àmọ́ lópin ìgbà tó wá ti já sí pé tí Ramadan bá wọlé, àwọn mọ̀ọ́lẹ́kàt, àwọn tó lè fà parun fún ọ, tó lè kó bá ẹ níwájú Ọlọ́run, òun ló jókòó ló ń rán nínú àwẹ̀. Lẹ́mìí tẹ́mi ẹ̀ ń sọ fún ẹ pé náà bí àwẹ̀ yìí bá ti lọ, omi ń bọ̀. Ta ló sọ fún ẹ pé omi ti ń bọ̀ fẹ́ bẹ́ẹ̀ láyé? Ṣé o nílàkà yìí? Ọ̀ àwọn kan tẹ́jọ́ gbá tọdún tọ̀hún, wọn sí láyé lọ́dún yìí mọ́. Wọ àwọn kan tẹ́jọ́ ẹjọ́ gbá lọ́dún tọ̀hún, àmọ́ lọ́dún yìí wọ́n ń bẹ láyé, wọn lálàáfíà àti lè gbá, wọn lálàáfíà àti lè ṣiṣẹ́ kan bẹ́ẹ̀. Ìwọ wa ń bẹ láyé, ọlọ́làáfíà, ọwá èyí tọ́lọ́hun ọba ní tó fún ọ, ó mú òfin rárẹ̀. Ama bi ní mọ̀ tìrọ́bíkà ní ìmọ̀ ní ìkẹ́ni pé ó fẹ́ ṣe dédé àwẹ̀, ó fẹ́ gbàwẹ̀, ìkẹ́ni lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ. Ìkẹ́ tọ́lọ́run ọba fẹ́ ṣe fún ẹ nì, jẹ́ kọ́lọ́run rí lára ẹ pé Ọlọ́run ṣe ìkẹ́ gidi fún ẹ. Jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ pé ah, lágbájá wàláhì ó paramọ́ nú àwẹ̀. Ìwọ náà paramọ́, kó sá fọ́lọ́run, kó bẹ̀rù Ọlọ́run, má sáré lẹ́yìn gbogbo àwọn tí ó kó parun bẹ́ẹ̀. Tó wàá gbàwẹ̀ láyé tí ó àdíjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, tó lọ́wọ́ wá dèrò alikiyama, wá dèrò èròjà ànámà. Ah, ó burú, ó burú. Àwẹ̀ yìí, gbogbo àwọn tí ò da yìí, gbogbo àwọn nǹkan yìí, béèyàn bá ń dún nímọ̀ tí ń ṣe é, yóò máa ṣe kíni, yóò máa lapa lára àwẹ̀ rẹ̀. Ẹ̀ allati tu'athir ala thawabi siyam, ládá tó yẹ kí aláwẹ̀ ó gbà. Wọn náà wo Ọlọ́run ti sọ wípé òun asọ́ọ̀mùlí, èmi ni mo làwẹ̀, wa ana ajzi bihi, èmi ni mo fẹ́ san aláwẹ̀ lẹ́san àwẹ̀. Ọ wá gbà, ó kàn fìyà jẹ́ra rẹ̀, ó fèbí panú lásán. Ẹ̀san tọ́lọ́run lòun fẹ́ san yẹn ni ò ní lè rí gbà, torí pé gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ò fẹ́, tánàbí ò fẹ́ lára àwẹ̀, gbogbo ẹ̀ ló ń ṣe. Ládàáni yóò wá fò ẹrù, ò ní lè rí ládàáni. Ó gbọ́dọ̀ gbìyànjú láti sá fún gbogbo àwọn nǹkan ni. Ànábì wa Muhammad ó tún sọ fún ẹ, ń sọ fún mi, ń sọ fún gbogbo wa, kíkì àti ọlá Ọlọ́run ọba kó máa lọ́ba. Ó ní man lam yada qawla dhuri wàlà amala bihi. Ànábì ní nígbà táwẹ̀ bá wọlé, táwa rí mùsùlùmí tó já sí pé káwẹ̀ ó tó dé mùnáfìkí ni, káwẹ̀ ó tó dé olè ni, káwẹ̀ ó tó dé oníjàmbá ni, káwẹ̀ ó tó dé oníṣìná ni, káwẹ̀ gbogbo àwọn àwà burúkú ló kún ara rẹ̀ nígbà àwẹ̀ ò sí. Àwẹ̀ wá dé, ìgbà tá àwẹ̀ dé, kò wá lè gbìyànjú káwẹ̀ ó ṣiṣẹ́ lára rẹ̀. Gbogbo àwọn àwà tí ọ̀dà ni, kó wa kòtò, kó rì í mọ́lẹ̀, kó sá fọ́lọ́hun, kó bẹ̀rù Ọlọ́run, kó paramọ́, kó pòfin Ọlọ́run ọba mọ́. Kò ṣe bẹ́ẹ̀. Anábì nírú eléyìí, falaysa lillahi hajatun fi an yada ta'amahu wa sharabahu. Anábì nírú eléyìí, Àwẹ̀ rẹ̀, Ọlọ́run tá a bá sọ fún ni pé kó fàwẹ́ lẹ̀, kó má gbàwẹ̀, àmọ́ a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, yóò mọ̀ gbà á. Àmọ́ tòun ti bí ti ń gbà á nì, kó mọ̀ rí wípé Ọlọ́run ò kọbi ara sí òye, Ọlọ́run ò fi taratara ṣe tiẹ̀, Ọlọ́run ò fi taratara gba ohun tí ń ṣe, nítorí pé o mú omi mímọ́ pẹ̀lú omi tí ò mọ́, ó sì ń da pọ̀. Ṣé o mọ̀ pé lópin ìgbà tí omi ẹ̀gbin tó bá ti ń wọnú omi tó mọ́, ṣé o mọ̀ pé ó ti ń bàjẹ́ ni? Bómi ẹ̀gbin bá ti ń wọnú omi tó mọ́, àìmọ́ omi tí bá ń wọnú omi tó mọ́, mọ̀ pé òun náà ti sọ omi tó mọ́ nì, ó ti sọ dẹ̀gbin. Ọ̀ ń gbàwẹ̀ pẹ̀lú ẹ̀gbin, mọ̀ pé Ọlọ́run ọba ò ní di gbogbo àwọn nǹkan nì náà. Lànà mi fi sọ wípé Ọlọ́run ò ní bùkátà sí irú àwẹ̀ bẹ́ẹ̀. Ọmọ gbà á, àmọ́ ìwọ náà mọ̀ rí wípé gbogbo àwọn tí Ọlọ́run ọba láwẹ̀ fẹ́ ṣe lára ẹni tí ń gbà á, ọmọ rí pé tòun tí mo ti ń gbà kò ṣe lára ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò mú ẹ jìnnà sí gbogbo àwọn tí ò da, kò mú ẹ jìnnà sọ̀rọ̀ tí ò da, ó tún ṣe náà ni. Ọkàn ò sá fọ́lọ́hun, ọkàn tó ń jìnnà sọ́lọ́hun ni. Ọkàn ò súnmọ́ lọ́hun, ọkàn tó ń jìnnà sọ́lọ́hun ni. Ànábì ní irú eléyìí ń febi panú, ń kàn ń febi panú ni, torí pé gbogbo àwọn aládá tó yẹ kó máa bẹ lára àwẹ̀, gbogbo ẹ̀ ní ti ń yòrò ni, torí pé Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tó mọ́ ni, kò sí ní gba nǹkan kan lọ́dọ̀ kan nú àwọn ẹrú ẹ̀ bí ìbá ṣe ń tó mọ́, ń tó mọ́ tó lálàáfíà náà lọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀wọ́n náà wò. Ẹ̀ ọ wà nílé, wọ́n fẹ́ wá fún ẹ ní oúnjẹ, wọ́n gbóúnjẹ tí ò dá wá fún ẹ, ṣé inú ẹ ò dùn sí? Inú ẹ ò ní dùn sí. Ọ wà nílé, wọ́n gbómi wá fún ẹ, wọ́n gbómi tí ò dá wá, inú ẹ ò ní dùn sí. Ò ní lè gbà lọ́dọ̀ ẹ, ò ní lè gbà. Àmọ́ tí wọ́n bá gbóúnjẹ tó dá wá fún ẹ, inú ẹ ó dùn sí, ọ gbà. Bẹ́ẹ̀ ni, o sì gbọ́dọ̀ ṣe dáadáa nínú Rọmọdọ́nà yìí, torí pé kò sí ní tó sọ fún ẹ pé Rọmọdọ́nà tí ń bọ̀ ọbẹ̀ láyé. Ní téèyàn bá ní lọ́wọ́, mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú àkókò tọ́lọ́run bá yọ̀ǹda fún mùsùlùmí nù gbèsè ayé ẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, àkókò tó wọ́n ni, ó gbọ́dọ̀ gbìyànjú láti lò ó pẹ̀lú àwọn nǹkan tó wọ́n níwájú Ọlọ́run. Anábì ní àwẹ̀ junnatun lil abdi. Bẹ́ẹ̀ ni, àwẹ̀ wá dí gàgà gbogbo aburú àìdá, ó wá dí gàgà ọmọ ènìyàn láti lè mọ hùwà tí ọ̀dà. Bẹ́ẹ̀ ni, àmọ́ kó tó lè di pé yóò rí bẹ́ẹ̀, ajá sí wípé ó mójútó gẹ́gẹ́ bí mo ti ń wí, ó ṣàmójútó ẹ̀. Bọ́ bá lè rí àmójútó ní tó rí ṣe náà ni ó fi já sí wípé ààwẹ̀ nì yóò jẹ́ ìdígàgá fún ẹ nípa gbogbo aburú, àwọn àwà tí ó da, àwọn èrìn tí ó da, ó gbọ́dọ̀ sá fún irọ́, olè, jàmbá, gbogbo àwọn tá a kà láwọn nǹkan tánàbí kà pé ń balada àwẹ̀ jẹ́, ó gbọ́dọ̀ sá fún, torí pé kí àwẹ̀ kó lè dí gàgá ẹ̀ṣẹ̀ fún ẹ níwájú Ọlọ́run, kó lè dí gàgá iná fún ẹ níwájú Ọlọ́run, kó lè sọ ẹ́ dẹni tó wà àlìjẹ́nà níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ṣe wá lérò àlìjẹ́nà, má ṣe wá lérò náà. Gbogbo iṣẹ́ náà tá a bá ń ṣe, kọ́lọ́run kó ṣe látẹ̀wọ́gbà fún wa. Rọ̀mọ̀dọ́nà náà, Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa, kára láfíà fi gbà á, kára rìsìkí fi gbà á, bàbá wa gbà á, kọ́lọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر.